Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, orúkọ mi ni Wúràọlá. Lónìí, a máa bá àwọn ẹ̀kọ́ ṣísẹ̀ntẹ̀lé wa lórí àwọn ọ̀nà tí wọ́n ti fi ń lo ọgbọ́n àpilẹ̀rọ, èyí tó ń pè ní AI, èyí tó ti wà nínú ayé wa. A máa mẹ́nuba bí wọ́n ṣe ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ, èyí tí mo ti sọ fún yín pé machine learning, bí wọ́n ṣe ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ láti mọ ìtara àwọn oníbàárà, sentiment analysis for customer reviews. Àtayédáyé, báwọn èèyàn bá ń tajà, bí wọ́n bá ń ṣiṣẹ́ ọwọ́, gbogbo èèyàn máa wò pé tọ̀, àwọn oníbàárà tó bá wá, àwọn ni wọ́n bá yàn polongo fún àwọn yòókù pé tọ̀, ó mọ rún dí o, àkàrà rẹ̀ dùn o, ògì rẹ̀ ò ní kókó o. Báyìí náà ni gbogbo àti ilé iṣẹ́ kéékèèké àti ilé iṣẹ́ ńlá ni wọ́n máa ń wo èrò àwọn oníbàárà wọn láti fi bá wọn tajà àti láti mọ̀ pé tọ̀ ilé iṣẹ́ ò ní kú. Bí èèyàn bá kúkú ṣí, báwọn èèyàn bá wá. Bí ayé sì ṣe ti yí padà, ìgbà kan wà tí wọ́n bá bá yàn polongo ẹnu, àdúgbò náà ló mọ̀. Ṣùgbọ́n nísìnyí, ayé ó ti lu jára wọn tó tọ́. Bí ẹ bá ṣe ń sọ ń bí, wọ́n ti bá yín gbọ́ káàkiri gbogbo àgbáyé. Bo bá jẹ́ nǹkan gidi, gbogbo ayé ó bá yín gbọ́. Bo bá jẹ́ nǹkan burúkú náà, gbogbo ayé náà wọ́n bá yín gbọ́. Ohun táwọn oníbàárà sì ń sọ, máa ń ṣiṣẹ́ torí kò sẹ́ni fẹ́ fowó jóná, kò sì sẹ́ni tí yóò gbọ́ pé wọ́n fojú ẹnìkan wí iná bí kan tóun náà ò fẹ́ lọ bẹ̀. Ibi tí ohun táwọn oníbàárà ń sọ tó lágbára dé ni pé kó dà bẹ́ẹ̀ dé ìlú kan rí, bí ayé ṣe ti lu jára wọn, bẹ́ẹ̀ bá rí ilé oúnjẹ, bẹ́ẹ̀ bá tẹ̀ pín, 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 pín lórí ẹ̀rọ ayélujára, ẹ ti gbọ́ ohun tí ẹni tẹ́ ẹ mọ̀ rí àti ẹni tí tẹ́ ẹ pàdé rí tó ti sọ nípa àwọn ọmọ náà dá, wọ́n fi iyọ̀ já, ìgbà mọ́ra bàtà wọn, ń ṣe ló dá. Ó ṣà ti yé yín báyìí ìdí tí ó fi jẹ́ nǹkan pàtàkì láti mọ nǹkan táwọn oníbàárà, ìtara wọn nípa ohun tí èèyàn bá ń ṣe. Ó sì wà lára àwọn ọ̀nà tí wọ́n ti fi ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ. Ẹ̀yin lè mọ̀ mọ̀, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ iṣẹ́ tí wọ́n ń ṣe ni tó jẹ́ ń tán gbajúmọ̀ nù, wọ́n fẹ́ mọ̀. Ẹ sì máa, ẹ máa wò pé bó wọ́n ṣe ń ṣe. Ìkan nínú àwọn ọ̀nà tó fi ń ṣe ni pé tọ̀, ìgbà mìíràn rí pé bẹ́ẹ̀ bá ra nǹkan, wọ́n bí yín pé tọ̀, bó ló ṣe rí, ìràwọ̀ mélòó lo fún wọn? Lè ní láàárín ìràwọ̀ òdo àti ìràwọ̀ márùn-ún, ìràwọ̀ márùn-ún ló ga jù. Wọ́n ní tọ̀, èwo lo fún bẹ́ẹ̀? Ṣé o fẹ́ ṣe sáńdákà sáwọn tó ní kíní? Ìkan nínú àwọn ọ̀nà tí wọ́n fi máa ń rí àwọn àkíyèsí kójọ nù. Àwọn ilé iṣẹ́ ńlá ńlá wọ́n máa wo orúkọ wọn káàkiri lórí àwọn social media. Wọ́n máa wo orúkọ wọn Facebook, gbogbo bí wọ́n bá ti dákọ wọn, wọ́n máa fi kóòdù kójọ. Ohun tí mo sì ń sọ yìí, ẹ mọ̀ pé bó bá jẹ́ ilé iṣẹ́ kéékèèké, ẹ lè máa wò pé ẹnìkan lè jókòó tí kó máa fojú dá. Ṣùgbọ́n bó bá ti jẹ́ ilé iṣẹ́ ńlá tó jẹ́ tán ní ibùjókòó káàkiri gbogbo àgbáyé, kò ṣe é fojú dá. Ìkan nínú àwọn ibi tí ọgbọ́n àpilẹ̀rọ àti ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ, àwọn ibi tí wọ́n ti ń lò nù. Bí wọ́n bá ṣe máa ń ṣe, ẹni tó bá jẹ́ iṣẹ́ tí ń ṣe ni, irú nǹkan báyìí, wọ́n bá ti kó, wọ́n kọ́kọ́ kó díẹ̀ jọ. Wọ́n bá kó díẹ̀ jọ, wọ́n ṣàmì lé. Wọ́n ṣàmì lé pé tọ̀, àwọn bí wọ́n ti sọ̀rọ̀ wa dáadáa ni, àwọn bí wọ́n ti sọ̀rọ̀ wa dáadáa yìí. Ẹni yìí ò tí ẹ wí nǹkan kan. Ẹni yìí, bí wọ́n bá ti ṣàmì rẹ̀ jọ, wọ́n wá kó àwọn algorithm machine learning tí. Ẹ sì mọ̀ pé mo wí fún yín pé ìkan nínú àwọn nǹkan tí àwọn algorithm machine learning ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó ní ni pé, bẹ́ẹ̀ bá ti fi nǹkan hàn rí, ó lágbára láti lè kọ́, ó lágbára láti lè gbìyànjú láti kọ́ bí kíní ṣe jẹ́. Débi tó jẹ́ pé bí bó bá dá àwọn tó bá mọ̀ ṣe dáadáa, bó bá ti kó data ìjọ tán bá ti kọ́ lẹ́ẹ̀kan tó tọ́, bí báwọn àkíyèsí tuntun bó bá ṣe ń wọlé, yóò máa sọ pé tọ̀, rere ni wọ́n sọ ń pa wá o, búburú ni wọ́n sọ ń pa wá o. Ìkan náà wọ́n tún fi ń mọ̀, ẹ̀yin náà máa wò nísìnyí ká wọ pé ẹ wò bí ibi iṣẹ́ kan bó bá lóríṣiríṣi tán ṣí káàkiri. Bẹ́ẹ̀ bá ń dédé gbọ́ pé kíní kan ti tán bí kan. Ìgbà mí ó yẹ kó dàbí pé àwọn tó wà níbẹ̀ kí wọ́n fojú dá. Ẹ lè wò pé tọ̀, ṣé ká dín nǹkan tá ń kó lọ bí kú, ohun tí gbogbo ayé ń sọ ni, àbí ká má dín kù. Ìgbà mí ẹ wò pé ṣẹ̀ṣẹ̀ pa ti gbà wọ́n mẹ́jọ̀ọ́dọ̀ ò ta. Ó ṣe wá jẹ́ pé látàdúgbò yìí nìkan láriwo ti pọ̀. Ẹ̀hẹn.
Nǹkan tó ń ṣà ń fi, wọ́n, ìkan náà ọ̀nà tó ń fi lò kẹ́kọ̀ọ́ ẹ̀rọ láti mọ ìtara àwọn oníbàárà nìyẹn. Ó dàbọ̀.